Wẹ̀kọ̀ wuye, wẹ̀kọ̀ wuye, wẹ̀kọ̀ wuye ọ̀gẹ̀nẹ̀ o.
Ye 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 ye, wẹ́kọ̀ wuye.
Wẹ̀kọ̀ wuye, wẹ̀kọ̀ wuye, wẹ̀kọ̀ wuye, wẹ̀kọ̀ wuye ọ̀gẹ̀nẹ̀. Happy birthday to you, General Overseer, Christ Likeness International Mission Worldwide. Wẹ̀kọ̀ wuye, wẹ̀kọ̀ wuye, wẹ̀kọ̀ wuye ọ̀gẹ̀nẹ̀ o.
Ye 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 ye, wẹ́kọ̀ wuye.
Wẹ̀kọ̀ wuye, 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 wẹ̀kọ̀ wuye, wẹ̀kọ̀ wuye ọ̀gẹ̀nẹ̀. All right now, Hosanna.
Hey, Hosanna, Hosanna. Ebi ebe kilemo, ebi emuse muse perema.
Hey.
Ewo.
Apostle Mairo Apabie, ọkọ Reverend Elizabeth Ọláyínká, Baba Judah, Baba Nancy, congratulations rẹ, iṣẹ́ Olúwa kò ní dúró. General Overseer, Christ Likeness International Mission Worldwide pátápátá. Apostle, shout Hosanna. Loud.
Hey, Hosanna, Hosanna.
Louder.
Ebi ebe kilemo, ebi emuse muse perema. Ewo.
Ó yá, bá mi tọ́jú
Kẹ́nu, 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 kẹ́nu. Kẹ́nu ọmọ àpàbí, owó ọkọ̀ búkì.
Apostle Mairo, ṣé mo ti yìn lójú ẹ̀rí? Ṣé mo ti yìn lójú ẹ̀rí? Olóore mi ni, aláàánú mi ni yóò.
Ṣé mo ti yìn lójú ẹ̀rí? Ṣé mo ti yìn lójú ẹ̀rí?
Ó yá.
Olóore mi ni, aláàánú mi ni.
Apostle Mairo, congratulations ẹ. Happy birthday to you. Ọkọ Yínká, Baba Nancy, Baba Judah, General Overseer, Christ Likeness International Worldwide yìí. Tọ́jú Kánò tí mo rí rí. CEO of Team SKE Technical Solution, ṣọmọgbádùn ní tiẹ̀.
Ṣé mo ti yìn lójú ẹ̀rí?
Apostle Mairo.
Ṣé mo ti yìn lójú ẹ̀rí?
Happy birthday to you.
Olóore mi ni, aláàánú mi ni.
Hey, verily, verily, you are good. Verily, verily, you are good. Verily, verily, you are good. Jehovah, you are good.
Verily, verily, you are good.
Eh.
Verily, verily, you are good.
Oh.
Verily, verily, you are good.
Eh.
Jesus, you are good.
Lórí Christ likeness, you are good. Oh. You are kind. Oh. You are good. Oh. Rock of Ages. Lórí Apostle Apabie Mairo, ọkọ Yínká, Baba Nancy o, Baba Judah. Verily, verily, you are good. Oh. Jehovah, you are good.
Verily, verily, you are good.
Eh.
Verily, verily, you are good.
Oh.
Verily, verily, you are good.
Eh.
Jesus, you are good.
Ancient of Days, you are good.
Jesus, you are good.
Apostle Maro, happy birthday.